Beautiful people, hey, hey, the long awaiting truth is finally out. Hey, wonders they say e shall never end. No be small thing o. The secret behind Oba Elegushi and Wunmi Tiniwana Tiniwana finally exposed for inside this very update wey una wan listen to so. Hey, my people, no be small thing o. They thought they have done it in the hidden, but they no know talk say anything wey dem do in the hidden go surely expose. Say dem no dey cover smoke forever. My people, my people, hey, make una come out o, make una come hear update why Oba Elegushi take dey totori Mohbad using their Sam Larry dem dey take dey totori Mohbad up and down. My people, secret e don burst out o, say Oba Elegushi hand dey for inside all these international things wey dem dey put for inside bag dey go up and down. Na there dem come talk talk say Mohbad come dey involved, come do finish, come collect the money, come use am do one or two with Wunmi. According to the information, say the both of them carry the money chop o. Na im Oba Elegushi come say, okay, so because of say una get mind to do this one, I no go leave una o. I tell una say na business, business before pleasure. My people, my people. Na so Oba Elegushi come start dey follow dem o, wey bring about the bully wey una know. My people, make e no be like say I come tell una the full gist, the full update. Make una come hear o, how Wunmi come take go meet Oba Elegushi on behalf of the money matter wey she and Mohbad don chop, wey bring about the tiniwana tiniwana, wey bring about another tini tini wey dey fly about the whole social media all this while. My people, I don talk na talk am say the long awaiting truth is finally here. Make I no take much of una time, make una come, make we gather watch this one together. Finally, finally, we are getting close to justice. Mohbad justice is never negotiable, it's a must, and we must sure get it. My people, let's go there.
Àdògán lòbó Wùnmí, kò ń ṣe gbogbo òbò làdògán. Òbò àṣànà àdògán ni. Anybody ló tógi sí. Bella Shmurda tógi sí, Ayani tógi sí, Sam Larry tógi sí. Àdògán lòbó Wùnmí, anybody can tógi sí. Elegushi, this is coming from a place of love now. Ó ti ṣàṣemáṣe, àmọ́ ẹ pọ́ lórí àkọ́kọ́ kò like kan gbé ọmọ àlè wá sílé, kò like rival. Òun ló mú tó ṣe interview pẹ̀lú BBC ń jọ́sí tó sọ pé the fact pé ọmọ ẹ̀pọ̀ kọ ẹ ti fẹ́yàwó kejì, ó lọ́kọ òun ò fẹ́yàwó, ó lóun nìkan lọ́kọ òun fẹ́. Elegushi, the deed has been done. Honestly, even at this time now, if I were you, pàwọn price ẹ, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nìyẹn. Mi ìmọ̀ ẹ̀pọ̀ lọ́kọ bí èmi sì mi ìmọ̀ Mohbad. Ìgbà tí Mohbad kú la ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ó lè ṣẹlẹ̀ sí Elégùṣì náà. Elégùṣì lè má mọ Mohbad lóòótọ́, ẹ má jẹ́ ká parọ́. Ṣùgbọ́n bí ṣe gbọ́ wọn náà mọ́ra wọn, wọ́n jọ ń gbégbó fúnra wọn ni. Wọ́n ló ń bá Elégùṣì náà gbégbó, Naira Marley bá wọn gbégbó, tó ń bá wọn gbé lọ Turkey, tó ń bá wọn gbé lọ àwọn ilẹ̀ African countries yẹn. Abẹ́gbọ̀n mi, Elégùṣì, bébí dẹ̀ tún ṣe gbọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín o. Wọ́n ní Mohbad gbówó Elégùṣì sá lọ, owó tó fi ránṣẹ́ ṣe mọ̀, wọ́n ń gbégbó fúnra wọn, wọ́n ń gbé igbó fúnra wọn. Igbó tó fi rán Mohbad, wọ́n ní Mohbad náwó yẹn jẹ. Ṣe ń gbọ́ mi? Òun ní Elégùṣì ṣe ń fi kú lé Mohbad kiri, òun lọ ṣe lè sọ̀rọ̀ yẹn síta. Tẹ́mi gbọ́ ni o. Ṣe ń gbọ́ mi? Wàhálà yẹn wá pọ̀ débi pé Wùmí lọ advice Mohbad kan gbé owó yẹn sá lọ, kan jí owó yẹn. Mohbad wá ní síìsì tó jẹ́ pé wọn náà wà ń bẹ̀, ṣé wàá bá mi lọ sọ́dọ̀ máa yìí kó lọ bá mi bẹ̀? Ìgbà tí wèrè dé ààfin àṣànà olóbò dógidógi, ìgbà tó dé ààfin, ìṣe ló bá kú bẹ̀bẹ̀ tán lọ́wọ́ ní dádúbúlẹ̀ sí dí òkè. Òun la máa fi sọ́ọ̀tì ọ̀rọ̀ yìí. Wọ́n bá dádúbúlẹ̀ sí dí òkè, òun ló fi bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ yẹn kẹ̀rẹ́, ẹ lọ bèrè dáadáa, àfitẹ́ bá ní mò ń parọ́. Elégùṣì ò kí ń lo condom. Ẹ kó ti ọ̀rọ̀ tí mo sọ yìí, kò ń lo condom, flesh to flesh ló máa ń ṣe. Mo mọ̀ pé àwọn kan ní ṣó ti bá mi sùn. Mo mọ̀ tó ń jẹṣẹ́ ìgbà kan.
Ṣé ń gbọ́ mi? Elégùṣì àtúnlóhun rìgì eyín lẹ́nu òun rò bọ́ wọ́n ti dákẹ́ ọ̀rọ̀ òun ni. Ṣé nǹkan tí mo sọ yìí? Elégùṣì ó ń lo condom, flesh to flesh ni. Ọmọkùnrin ni náà. Ìgbà tá ṣàdá máa lọ síbẹ̀, ẹ mọ bó ṣe gbé ọyàn topless tó gbé lọ sí party Bella Shmurda, bó ṣe gbé topless yẹn lọ sáàfin nìyí. Elégùṣì dẹ̀rẹ́, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ dáadáa. Eléyìí ò kì í ṣàràbù. Anything is skirt ni. Gbogbo ejò jíjẹ ni. Gbogbo àwọn ọmọ tó gbé ṣàkọọ́lẹ̀ lọ ààfin, gbogbo wọn ló ti kókó bọ́ǹdì. Gbogbo ejò jíjẹ ni. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ló bá gbé flesh to flesh náà dáàfin. Wọ́n bá jókòó, wọ́n sọ̀rọ̀ Mohbad tán. Ọkọ̀ kó bọ́ǹdì, ó lọ normal way tó sáré yẹ pátá ní ìyẹ̀wù. Olórí ti lọ sí Amẹ́ríkà ń gbà yẹn. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ lọ́n tiẹ̀. Ìgbà tó máa fi pè, ṣé ń gbọ́ mi? Ipò òun lóyún, oyún ti pé 2 months. Ah, bàbá Mohbad, ojú yóò ní ríbi mọ́. Ṣé ń gbọ́ mi? Ó wá wò ó, òun àtẹlẹ́gùsì wá wò pé báwo ni káwọn ṣe ṣe. Ó wá sáré lọ bá bàbá Mohbad pé òun wá oyún. Ẹ bèrè lọ́wọ́ Wùnmí. Ó lọ for a long time, òun àti Mohbad ti jà. After 2 months tó gba oyún yẹn ló padà wá. Ó wá jẹ́ kí bàbá mú òun lọ sórí òkè bí ẹ̀ẹ̀mejì kan pé òun wóyún. Ó ti ní oyún oṣù 2 kó tó wọlé Mohbad. Ó ní sóríire Wùnmí, ikú ló máa pa ẹ́. Ṣé ń gbọ́ mi? Ẹ bèrè lọ́wọ́ mi pé ta ló wá gbé placenta lọ́dọ̀ ìyá alágbo, kó fún wa ládírẹ́sì ìyá alágbo yẹn. Mohbad pé bàbá, ó ní ọmọ yín ti bímọ, à ń gbé placenta bọ̀. Ẹ̀yin olóríire ni mo ní kẹ́ bá wò mí o. Mi báwọn olùlẹ̀ àti failure group sọ̀rọ̀ o. Ó pé bàbá ẹ̀ pàwọn ti bímọ, à ń gbé placenta bọ̀. Wùnmí ò sí bẹ́ẹ̀ gbà yẹn. Ìgbà tí Wùnmí máa fi dé, Mohbad ní daddy ní à ń gbé placenta lọ fún daddy. Wùnmí náà gbé placenta lọ. Bàbá dúró 4 hours, 5 hours, 6 hours, kò rí placenta. Bàbá wa pé ọmọ ẹ̀, placenta tẹ sọ pé ń gbé bọ̀dà. Mohbad ní ẹ má worry daddy, ẹ má worry mọ́. Bàbá yẹn dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé ẹmọ ẹni tó bá nífẹ̀ẹ́ ọmọ, nǹkan tó bá ti sọ ni. Then ọmọ tó bá ń mówó oúnjẹ fún bàbá ẹ̀, ẹ̀yin ọmọ tẹ́ ń wò mí lẹ́ni, the fact pé ẹ̀ ń fún bàbá yín àti ìyá yín lóúnjẹ, ẹ má jọba lórí wọn. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí Bíbélì bínú sí, tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ́run bínú sí, kò bá jẹ́ ilẹ̀ ń bọ́ bàbá yín àti ìyá yín, ẹ má jọba lórí wọn. Mistake tí Mohbad ṣe nìyẹn, tó tún wá fọ́ sí bàbá ẹ̀ tó ti níyàwó mi àti ìyá Mohbad tó ti fẹ́ babaláwo tó ní kó wá ṣe wedding, ìtòrò ń bọ́ wọn. Ṣó lè má lówó lọ́wọ́ kó ní kó wá ṣe wedding kí ìyá Mohbad dá lò? Olórí burúkú olóbò kòtò ọ̀run, kòtò ọ̀run lọ́ fi disvirgin wèrè. Marita be like Maria, Maria be like Joseph. Maria ní Bible kò lóyún débò, oyún ẹ̀mí mímọ́ ló ní. Joseph kò disvirgin okó rí, ta ló wà lọ́mọ? Mohbad bá ní bàbá mi, ẹ má worry, àgbé placenta wa mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wọ́n mi lẹ́nu, ẹ lọ bèrè ibi ọmọ. Bàbá àbí ìyá ọmọ ló máa ń gbé ibi ọmọ. Grandparents wọ́n dẹ̀ máa lọ sin ni, wọ́n máa lọ sin ibi ọmọ ni. Ibo ni Wùnmí gbé ibi ọmọ lọ? Ṣáàtú gé àwọn ọlọ́pàá Èkó létí lọ ni? Ibo ló gbé ibi ọmọ lọ? Ẹni tó ní ọmọ ló gba ibi ọmọ, because tó bá gbé ibi ọmọ kúrò láàfin, tó bá gbé ibi ọmọ ọba kúrò láàfin, eku ò ní ké bí eku mọ́, ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́.
My people, shey una don use una ear hear am? No be small thing o. Make una come also chook mouth for inside this matter. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. My people, Make una no forget to help us share this video. Na the only way una go fit support this brand be this. See you guys in my next upload. Bye for now.